Ẹ káalẹ́ o. Ṣé àlàáfíà lẹ wà? Ṣé dáadáa ni mo bá yín? Lénìí, ẹ lọ mú báírò yín kí ẹ kọ àwọn nǹkan kan sílẹ̀. Torí tèní kọ́, torí ọ̀la ni. Lákọ̀ọ́kọ́, orúkọ tèmi ni Ọba Adélànà Adékúnlé Sólómọ́nì, tí ìnagijẹ rẹ̀ máa ń jẹ́ Ta ló fẹ́ kú bàbá àgbà tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìnyí, Ọba Sólómọ́nì fún gbogbo àgbáyé, ọba àgbáyé one. Èmi lẹ́nìkan ṣoṣo tó mọ àṣírí okó àti òbò. Èmi nìkan ṣoṣo ló mọ̀ wípé ihò méje ló wà nínú òbò. Èmi nìkan ṣoṣo ló mọ̀ wípé òbò oríṣi mẹ́ta ló wà. Ìkan kọjú síwájú, ìkan kọjú sílẹ̀, ìkan kọjú sẹ́yìn. Ọkùnrin tó bá dó òbò tó kọjú síwájú, ó máa ma ní lọ síwájú. Ọkùnrin tó bá dóbò tó kọjú sílẹ̀, ó máa wà lójú kan bomi adágún. Ọkùnrin tó bá dóbò tó kọjú sẹ́yìn, ó máa rí fàsẹ́yìn. Àwọn ọlọ́gbọ́n nìkan ló lè yé. Ọmọ 200 ọdún ó lé 35 ni mí. Ẹ̀ẹ̀kẹta tí máa wá sáyé rèé. Mo ti wá sáyé nígbà àkọ́kọ́. Mo lò 100 ọdún. Mo wá sáyé nígbà kejì, mo lò 100 ọdún. Ìgbà kẹta rèé, mo wà ní ọmọ 30 ọdún ó lé 5. Kí ni nǹkan tí a fẹ́ kọ́ lénìí? Kó tó di wípé a máa lọ sí nǹkan tí a fẹ́ kọ́ lénìí, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó ní ká wà tí a sì wà, ọba tí ó ní kí ẹ̀yin náà wà tẹ́ sì wà. Ògo, ọlá, ìyìn òun ni fún Elédùmarè lókè ọ̀run. Lọ mú báírò ẹ torí wàá kọ́gbọ́n lálẹ́ yìí. Àkórí ọ̀rọ̀ wa lénìí sọ wípé ìwà ẹ̀sùn àwa ọmọ Yorùbá. Ìwà ẹ̀sùn tó jẹ́ tiwa gan a ò tí ì lè wà tán. Débi pé a lọ ń ṣe àyọjúràn nínú Bíbélì, nínú Kòránì. Nǹkan tí Ọlọ́run jogún fún wa nílẹ̀ Yorùbá, a ò lè lò tán. Ìmọ̀ tí Ọlọ́run jogún fún wa nílẹ̀ Yorùbá, a ò lè sọ tán. A máa sọ mẹ́wàá nínú àwọn ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ Yorùbá tá a máa dẹ̀ fi wàásù fún wa láìka Bíbélì, láìka Kòránì, tí ẹ dẹ̀ máa gbọ́ ìwàásù tọkàn yẹn máa balẹ̀. Láì fi ọ̀rọ̀ bọ́pọ̀ bọyọ̀, láì fàkókò ṣòfò.
Wàá mú báírò ẹ, wàá máa kọ sílẹ̀ bí n bá ṣe ń sọ. Number one, ọ̀rọ̀ àkọ́kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò òun ni tí bàbá bá bí ẹ, kí ìwọ náà kó tún ara ẹ bí. Kí lè túmọ̀ ọ̀rọ̀ náà? Nǹkan tá a fẹ́ kọ́ gbé yẹ̀wò nìyẹn. Ọ̀rọ̀ 10 la fẹ́ gbé yẹ̀wò. Ìwọ tó bá fẹ́ gbọ́n, farabalẹ̀ kó gbọ́ mi bí màá ṣe máa ṣàlàyé kó lè yé ẹ. Ìwàásù Yorùbá la fẹ́ ṣe léni. A ò lọ sí Bíbélì, a ò lọ sínú Quran. Ọ̀rọ̀ Yorùbá la fẹ́ máa mú, la fẹ́ máa fi wàásù fún wa gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Mo bá èrò ẹ̀ kó máa kọ àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀. Lẹ́yìn tí o bá ti kó lórí láìfù yìí tán, kí o wá tó rí tí bá ti kó lórí láìfù yìí tán, kó tó wá máa ṣírò lé nǹkan tí mo sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́ sọ wípé tí bàbá bá bí ènìyàn, ìyá Abigail ó máa bẹ́tà kó tilẹ̀kùn àárín yìí. Ó gbọ́ mi, tínú bá bí mi ò ní láìkí mi. Mo ti sọ pé tí bá ti wà lójú iná mi ò fẹ́ ariwo mọ́ mi. Ẹ ti gbọ́ mọ̀, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Ohun gbogbo làkókò wà fún. Tí bá ti ń sọ ọ̀rọ̀ mi yìí lọ, ìwọ tó bá mọ̀ wípé ọ̀rọ̀ mi yìí wúlò fún ẹ, wàá máa sanwó sí àkáǹtì tí mo tẹ̀ sísàlẹ̀ yẹn. Tó bá ní, tí o bá ní, tí ọ̀rọ̀ mi ò tó, tó bá ní owó tí ọ̀rọ̀ mi bá wúlò fún ẹ, tó bá sanwó sákàǹtì ẹ, máa ní káyọ̀rá pa ẹ́ dànù. Mi ò ní nǹkan tó mú ń kọ́ èèyàn lọ́fẹ̀ẹ́. Tí bá ti ń sọ̀rọ̀ lọ, tọ́rọ̀ mi bá ṣiṣẹ́ láǹfààní tó dẹ̀ ní owó, o gbọ́dọ̀ fún mi lówó. Àìjẹ́ bẹ́ẹ̀ náà máa ju ẹ, wà ní problem. Kàkà tó bá ti mọ̀ wípé olówó lọ́wọ́ nísìn pé o ò ní padà fún mi lówó lẹ́yìn tí bá sọ̀rọ̀ mi tán, kó lórí láìfù yìí. Kó wọ́n bá sọ pé bí ẹ gbọ́ tẹ́lẹ̀, wọ́n lẹ ti ń gbọ́ yẹn. Bó bá gbọ́rọ̀ mi tó ṣe é láǹfààní tó padà fún mi lówó, iná máa ju ẹ, wà ní problem. Tó bá ti mọ̀ wípé tó bá máa padà gbọ́rọ̀ mi pé ó máa ṣe é láǹfààní tó dẹ̀ wà lọ́wọ́ ẹ, tó bá fún mi lówó, wà ní problem. Kò tètè kúrò níbí nísìn, má gbọ́rọ̀ yẹn rárá. Òun lẹ ti gbọ́ yẹn. Mi ò fẹ́ èrò tó pọ̀, mi ò fẹ́ èrò tó pọ̀ rárá. But ìgbà tí mo, àwọn tí mo bá fẹ́, ìwọ tó bá ti jàǹfààní mi, rí wípé mi náà ń jàǹfààní ẹ. If I don't jàǹfààní you, you cannot jàǹfààní me. Ẹ máa sanwó fún mi kú ni, ẹ ò ní choice. Mi ò ní iṣẹ́ tí mo fẹ́ ṣe jù wípé ìmọ̀ tí mo ní ní 100 year àkọ́kọ́ tí mo kọ́kọ́ wá, 100 year, 100 year kejì tí mo kọ́kọ́ wá, tí bá ti fún ẹ kó fẹ́ mi lówó, wọn ò bí ẹ kú. Mi ò ní bẹ̀ẹ́ pé kó fún mi. Tó bá ti mọ̀ wípé ọ̀rọ̀ mi yẹn lẹ́yìn tó bá gbọ́ tán ò ní lè fún mi lówó, kó níbí nísìn. Mi ò fi agbára, mi ò sọ pé mo nídìí ẹni tó máa wò mí àbí mo nídìí ẹni tó fẹ́ máa gbọ́. Bó jẹ́ àwọn 10 ló ń gbọ́, kí ọ̀rọ̀ mi ṣe wọ́n láǹfààní, káwọn náà nǹkan tó wà lọ́wọ́ wọn kan fi ṣe mí láǹfààní. That is all. Nǹkan táyé wà fún nìyẹn. Jésù ò wá sáyé lọ́fẹ̀ẹ́ o. Ó wá sáyé tó yẹ pé ó fẹ́ jókòó sí ọwọ́ ọ̀tún Elédùmarè ni o. Nothing go for nothing o. Ó ṣeé ṣe kẹ́ má mọ̀. Jésù kò wá sáyé lọ́fẹ̀ẹ́, ó wá sáyé tó yẹ pé òun fẹ́ padà sí apá ọ̀tún Elédùmarè ló ṣe wá o. Contract ni Jésù ń gbà o. Tó ṣe ṣe kẹ́ má mọ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ tá a fẹ́ kọ́kọ́ gbéyẹ̀wò lénìí òun ni tí bàbá bá bí ẹ, kí o tún ara ẹ bí. Ìwà ẹ̀sùn, a fẹ́ yọ ọ̀rọ̀ jáde nínú àwọn ọ̀rọ̀ Yorùbá, a fẹ́ fi wàásù fún yín. Kẹ́ wá gbọ́ bí ọ̀rọ̀, kẹ́ wá gbọ́ bí ìwàásù Yorùbá ṣe dùn tó létí ènìyàn. Tẹ̀ ń yà, tẹ̀ ń ṣàyọjú ràn kiri. Ọlọ́run fún yín nìkan gidi, ẹ̀ ń wá wàkúwà kiri. Ó mà ṣe o. Ta ló máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀? Tí wọ́n bá tún ẹ bí, kí ìwọ náà kó tún ara ẹ bí, kí lè túmọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ rèé. Bàbá ẹ bí ẹ, Iṣẹ́ kan ni bàbá ẹ̀ ń ṣe, ìgbésẹ̀ kan ni bàbá ẹ̀ ń gbé, ìwà kan ni bàbá ẹ̀ ń hù, èèwọ̀ kan ni bàbá ẹ̀ ń sá fún. Wà wá pẹlẹgó, wà wá pẹlẹgó, wà wá fọwọ́ tìgbọ̀n, wà wá wo ìgbé ayé bàbá ẹ̀ pẹ̀lú gbogbo èèwọ̀ tí bàbá ẹ̀ pamọ́, ìgbésẹ̀ tí bàbá ẹ̀ gbé, ọ̀nà tí bàbá ẹ̀ tọ̀, ìjẹ́ ayé bàbá ẹ̀ nítumọ̀. Bí ayé bàbá ẹ̀ bá wá ní ìtumọ̀, o ò ní ìdá àti túnra ẹ bí mọ́. O gbọ́dọ̀ dúró sí ìlànà tí bàbá ẹ̀ yẹn wà. Ṣùgbọ́n wo pẹlẹgó, gbogbo ìgbésẹ̀ tí bàbá ẹ gbé, gbogbo èèwọ̀ tó wọ̀, gbogbo ìrìn tó ń rìn, gbogbo ìwà tí wọ́n hù, ìgbé ayé wọn ò bẹ́tà. Wo gbọ́dọ̀ tún ara ẹ bí, o gbọ́dọ̀ rìn nílànà yẹn, torí tó bá rìn ní ìlànà yẹn tí ò bá tún ara ẹ bí, orí burúkú tí bàbá ẹ ṣe yẹn wọ́n náà máa ṣe. Gbìí, ó ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ìtumọ̀ tí bàbá bá bí yẹ kí wọ́n gan tún ara ẹ bí ni mo ń sọ fún ẹ yẹn o. Ìgbé ayé tí bàbá mi gbé pẹ̀lú ìwà tó hù, pẹ̀lú àwọn nǹkan tó ṣe, pẹ̀lú àwọn nǹkan tó pamọ́, nǹkan tó gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ìjẹ́ nǹkan tí bàbá mi ṣe yẹn, ìjẹ́ ayé ẹ nítumọ̀? Ṣé aṣọ ọ̀pọ̀n mọ́ bàbá mi lọ́rùn? Ìjẹ́ pẹ̀lú gbogbo ìwà tí bàbá mi hù, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó gbé, ṣé bàbá mi rọ́wọ́ yọ? Ṣé bàbá mi jẹ́ èèyàn kó tó kú? Tó bá ti rí i pé gbogbo ìlànà tí bàbá ẹ̀ tọ̀ yẹn wípé kò sí oríire níbẹ̀, wọ́n máa ń ṣẹ́kú ní kékeré ni, wo gbúdọ̀ tún ara ẹ bí kí wọ́n náà gba ọ̀nà títí ẹ lọ́tọ̀. Ha! Ọmọdé yìí, bí wọ́n ṣe ń ṣe nílé bàbá ẹ nìyẹn, ó fẹ́ palànà dà, ó fẹ́ ṣe gbá. Béèrè lọ́wọ́ wọn wípé ẹ̀yin màmá, ẹ̀yin bàbá wọ̀nyí, láti ìgbà tí ẹ̀yin ò ti palànà dà, kí lẹ dá ṣe? Kí lẹ achievement yín? Oríire wo lẹ ṣe? Tí wọn ò bá ti rí kankan sọ, ṣépè fún wọn, rìn tiẹ̀ lọ́tọ̀, má bọ́ lórí burúkú kẹgbẹ́ pọ̀. Tí bàbá bá bí ẹ, kí wọn náà túnra ẹ bí ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́. Ìjẹ́ ìgbésẹ̀ tí bàbá ẹ gbé, ìjẹ́ ṣé ó fa oríire bá bàbá ẹ? Ìwà tí bàbá ẹ hù, ìjẹ́ ó fa oríire fún bá bàbá ẹ? Èèwọ̀ tí bàbá ẹ sá fún yẹn, ìjọ fa oríire bá bàbá ẹ? Tí ò bá ti fa oríire fún gbogbo nǹkan tí bàbá ẹ ṣe, má ṣe ṣe mí. Tí bàbá bá bí ẹ, kí wọn náà tún ara ẹ bí. That is one. À ń lọ sí pele kejì nìyẹn o. Number two, ìforítìlẹ́bọ. Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ wà nílẹ̀ Yorùbá o, ìdìdí wà nílẹ̀ Yorùbá, ẹ̀kọ́ wà nílẹ̀ Yorùbá púpọ̀. Ìforítìlẹ́bọ láì tíyẹ o, kí tó wà níbẹ̀ láì tíyẹ kó gbọ́ ẹ̀kọ́ tó wà níbẹ̀ yìí o. Tí n bá ti ń sọ̀rọ̀ lọ, tí ẹ̀kọ́ yẹn bá ní mínì sí ẹ, máa fún mi lówó o. Tí ò bá ti ní mínì sí ẹ, kó ń bí yìí o. Mo gbọ́dọ̀ sanwó kó tún lọ o. Ìwọ tó wà ní TikTok, tí ẹ̀kọ́ mi bá ti ní mínì sí ẹ, wo gbọ́dọ̀ send the gift kó tún lọ o. Àìjẹ́ bẹ́ẹ̀, èpè máa bá yí ẹ jẹ́ o. Nọ́mbà 2 sọ wípé ìforítì ni ẹbọ. Kí ni ẹbọ ní ilẹ̀ Yorùbá? Kí ni ìforítì? Nígbà tó bá ní ìṣòro, tó bá gbọ̀nà ilé aláwo lọ, wọ́n á ní kó lọ rúbọ. Nígbà tí o bá ní ìṣòro, wọ́n á ní kó bilẹ̀ léèrè.
Wọ́n á ní kó bi Ifá léèrè. Nǹkan tí Ifá máa padà sọ ni wípé kó lọ rúbọ. Àwọn àgbà wá lọ, wọ́n bọ̀, wọ́n rìn sọ́tún, wọ́n rìn sósì, wọ́n wá padà wá. Wọ́n ní àforítì gangan òun èsì ẹbọ ni o. Ìforítì gangan ni ẹbọ. Now, definitely, láì ní àforítì ní gbogbo nǹkan tó bá ń ṣe, tí o bá kàn ń so oògùn, tó bá kàn ń rúbọ, rédèrèdè ló ń ṣe. Ìtumọ̀ ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú nìyẹn. Nínú Bíbélì, ìforítì ní ẹbọ. Ẹni iṣẹ́ tó bá ti ń ṣe tí o ti ní àmúmọ́ra, tí o lè gba ẹ̀yà mọ́ra, tí o lè ní sùúrù, tí o lè káramọ́ṣẹ́, tí o lè ní àforítì, bó bá ṣe wù kó gbé ẹbọ tó, wo waste owó ẹ dànù. Ẹbọ tó, ẹbọ gangan, ẹbọ gangan, àṣírí tó wà ń bẹ gangan ní ìforítì. Ẹ jọ, kí ẹnìkan bá mi kọ nǹkan tó ń pè ní ìforítì ní òyìnbó síbí, torí àwọn ọmọ kéékèèké wọ̀nyí, wọ́n lè má mọ nǹkan tó jẹ́ ìforítì. Ṣé patient náà ń pè ní? Ṣé patient náà ń pè forítì ni? Ẹ jọ, ẹ̀yin ọmọ tó bá kàwé, ẹ̀yin ọmọ mi tẹ́ bá kàwé, ẹ bá mi kọ nǹkan tó pè ní ìforítì, the meaning of ìforítì ní èdè òyìnbó. Ẹnìkan bá mi kọ. Endurance. Àwọn kan sọ pé endurance ṣe lóòótọ́ ni. Ah, head carrier kẹ. Oríṣiríṣi ló wà níbí yìí. Head carrier, ok, endurance. Ẹ jẹ́ ká gbàgbé pé endurance. Ṣé o tí o bá ti ní àforítì, o rúbọ o. Èyí ló wá já ẹ sí. Tó bá jẹ́ pé o jẹ́ ẹni tó ní ọpọlọ, tó ní ìmọ̀, ká máa tọ́jú bọ́ lékele kò lè ràn ẹ́ lọ́wọ́ bí kò ṣe nǹkan tí o bá ṣe kó ní àforítì nídìí ẹ̀. Wo lè ṣe business lé ní kó ṣe bí ipò fẹ́ yíwọ́, ìyẹn ò ní kó fi business yẹn sílẹ̀. Wo máa padà pètò rere nídìí business yẹn gbígbígbí. Wo lè délé ọkọ lénìí, kí ilé ọkọ yẹn sá kókó fẹ́ lágbára láàárọ̀ kùtù, kó kọ́kọ́ fẹ́ máa yí. Wo gbọ́dọ̀ ní àforítì, wo máa padà pìtàn ayọ̀. Wo lè dé ilé iṣẹ́ kan lénìí kó kọ́kọ́ fẹ́ máa yí, ṣùgbọ́n nǹkan tèmi àtọ́ máa kọ́ ṣe ni pé ká bẹ̀rẹ̀ sí í tọ́jú bọlé. Ọkọ mi yẹn ò fẹ́ràn mi tó, mo nídìí oògùn tó máa fi fẹ́ràn mi. Ìwà ẹ̀ ò dẹ̀ da, ò láforítì. Ìwà wèrè tó hù nílé bàbá àtìyá ẹ̀, ó fẹ́ wá máa hù nílé ọkọ. Wo lọ́wọ́ sọ oògùn kiri, ikú pa ẹ̀, wà ní problem. Wo máa padà dálé mọ́sún. Àwọn àgbà kan sọ wípé ìforítì lẹbọ. Ìwọ tó bá fẹ́ gbọ́n, tó bá ní ọpọlọ lénìí, ká máa tọ́jú bọ́ lékiri, ìyẹn ò solve problem ẹ. Ìforítì òun ni ẹbọ. Wọ́n ní bí ìyá bá jẹ ọmọ fógún ọdún, bí ìṣẹ́ bá ṣẹ́ ọmọ fún 30 oṣù, bí ò bá ti pa ènìyàn, ó máa padà la ènìyàn ni. Àwa tí a ń bá yín sọ̀rọ̀ yìí, a ti jẹ digestive biscuit ẹyọ kan pẹ̀lú pure water mẹ́ta fún ọjọ́ 3 rí. Lẹ́nìí, a lè jẹun ìgbà mẹ́ta àjẹkánú. Ìforítìlẹ́bọ. Nǹkan tí ó ń là kọjá nísìnyẹn, agbára ló máa jẹ́ fún ẹ tó bá forítì nígbà tí ọlá yẹn bá dé, kó ba lè rí ìtọ́pa. Ẹ gbọ́ bí ìwàásù Yorùbá ṣe ń sàn dì létí. Ìwàásù Yorùbá mo ń sọ yìí o, a ò ka Bíbélì wa, àka Kùránì o. Holy sentara maliti gbigbiliti jijiliti kakaliti hahaliti mimiliti gbigbigbigbigbigbi. A ò ka Bíbélì o. Ẹ gbọ́ ìwàásù Yorùbá bó ṣe ń sàn dì létí. Àwọn nǹkan tá a fẹ́ máa kọ́ ní ìjọ ọmọlúwàbí nìyẹn o. À ń sọ̀rọ̀ ìforítì lẹ́bọ. Ìforítì yẹn gangan ni ẹbọ. Ìforítì yẹn gangan lóògùn. Ìforítì yẹn gangan làdúrà. Ìforítì yẹn gangan ní ìwúre. Ìforítì yẹn gangan ní àṣeyọrí. Ìforítì yẹn gangan ní ẹbọ. Torí tó bá gbọ̀nà ọ̀dọ̀ wòlíì lọ, wọ́n á yọ ìṣẹ́gun fún ẹ. Tó bá gbọ̀nà ọ̀dọ̀ àfáà lọ, wọ́n á yan ẹ̀ṣẹ́gun fún ẹ. Tí o bá gba ọ̀dọ̀ aláwo lọ, ó máa ní kó lọ rúbọ. Àwọn àgbà wọ́n wá sọ wípé ìforítì gangan ò ṣe bọ ni o. Kì í ṣe ká pẹran, kára adìyẹ, kára àgbò. No! Ìforítì ni. Ó jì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 . Ọ̀rọ̀ kan tó wá yọ láàárín ẹ̀. Wọ́n ní sùúrù ò kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Wọ́n ní tí ènìyàn bá ní sùúrù, wọ́n ló máa ṣe òkúta jiná. Sùúrù ò kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. Ara ìforítìlẹ́bọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ gbọ́ ìwà ẹ̀sùn Yorùbá bó ṣe ń sàǹdì létí, bó ṣe ń dùn. A ò tí ì ka Bíbélì o. Ìpele kejì nìyẹn. Ṣé ẹ ń kọ sílẹ̀? Number one ni tí wọ́n bá bí ẹ kí wọ́n náà túnra bí. Number two ni ìforítìlẹ́bọ. A ti ń padà sí number three. Number three sọ wípé ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Èlé tó pọ̀ jù nínú yín ò mẹ̀túmọ̀ ọ̀rọ̀ yẹn. Ọgbọ́n ọlọ́gbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè. Kí lè túmọ̀ ọ̀rọ̀ náà? Ìyá Abigail, wo fẹ́ test mi àbí? Wo fẹ́ test mi? Ọmọ ló ń gbálẹ̀kùn níbẹ̀. Níbo ló wà ìgbà tó gbálẹ̀kùn yẹn? Ọgbọ́n ọlọ́gbọ́n kò kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Kí lè túmọ̀ ẹ̀? Láì tí yẹ kó máa kọ sílẹ̀, kó máa kọ point kókó ọ̀rọ̀ mi, kó máa kọ sílẹ̀, kó máa summarize ẹ̀ tó bá di délé. Tí ọ̀rọ̀ mi bá ti wúlò fún ẹ, máa send owó. Àìjẹ́ bẹ́ẹ̀ wàá gbèpè. Àìjẹ́ tó bá mọ̀ pé ò lè send owó kúrò ń bì. Ìwọ tó bá máa padà gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́yìn tí bá parí program, tó bá ti mọ̀ wípé ò ní padà fún mi lówó, má gbọ́. Ó léwu. Sẹ́wọ̀n pé mi sọ bẹ́ẹ̀ lánàá? Ọ̀rọ̀ tí mo ń sọ lọ́wọ́, tó bá fẹ́ gbọ́, o gbọ́dọ̀ fún mi lówó, whether you like it or not, because kò easy kéèyàn lọ kó ọ̀rọ̀ jọ kó wá máa fi kọ́ àwọn ènìyàn. O gbọ́dọ̀ sanwó. Kò sí, kò sọ́fẹ̀ẹ́ má, kò sí yẹn mọ́. Kí lè túmọ̀ ọgbọ́n ọlọ́gbọ́n ò kì í jẹ́ ká pe àgbà ní wèrè? Ìtumọ̀ ẹ̀ rèé. Tó ń bá sọ wípé ọgbọ́n ọlọ́gbọ́n kò kì í jẹ́ ká pàgbà ní wèrè, ìyẹn ò sọ wípé kó lọ máa gba advice kiri o. Ibi tẹ́tí ń misquote kí nìyẹn ò tẹ́tí ní problem o. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kò kì í jẹ́ ká pe àgbà ní wèrè ló fà á tí mo fi lọ fi ọ̀rọ̀ yẹn lọ ọ̀rẹ́ mi, ó sì èrè. Ó nídìí àti fi ọ̀rọ̀ lọ anybody. Báwo ló ṣe lè fi ọgbọ́n ọlọ́gbọ́n? Báwo ni ọgbọ́n ọlọ́gbọ́n kò kì í jẹ́ kí a pe àgbà ní wèrè? Báwo ló ṣe ń work? Báwo ló ṣe lè ṣiṣẹ́ fún ènìyàn? Nígbà tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ fún ènìyàn lẹ́gbẹ̀ẹ́, from example, fún àpẹẹrẹ, òun lọ ní títì, mọ́tò kan sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ fíìmù. Ìgbà tó máa sáré kọjá lẹ́gbẹ̀ẹ́, ìgbà tó máa ba níwájú, ó ti kẹ́sẹ̀ mẹ́rin sókè. Mọ́tò yẹn kọ́ ẹlẹ́kọ̀ọ́ pé eré tí wọ́n sá lọ sẹ́lẹ̀ kó sí kínní, kó tẹ̀ jẹ́jẹ́ kí wọ́n ra máa lọ, kó kẹ́kọ̀ọ́ lára, wà kẹ́kọ̀ọ́ lára. Kì í ṣe ẹni tó wa mọ́tò yẹn ló pè é jókòó wípé wá ọmọdé sáré mọ́. Nǹkan tí ó rí òun ló kọ́ ẹlẹ́kọ̀ọ́ wípé wá, tí ìwọ náà bá sáré, ìwọ náà ẹsẹ̀ tiẹ̀ máa wà lókè, ó ní délé láyọ̀, wàá bẹ̀rẹ̀ sí rọra ń lọ. Ṣùgbọ́n nígbà tó bá wá rí ẹni yẹn tó ṣubú, nígbà tó kẹ́sẹ̀ sókè tó ṣubú, tí ìwọ náà tún bẹ̀rẹ̀ wìrì, àwọn tó bá wà níbẹ̀ nígbà tó bá ká ẹsẹ̀ sókè, wọ́n á ní kí ló dé tí màní gan fi ń sáré bíi wèrè? Ọgbọ́n ọlọ́gbọ́n kò kí ń jẹ́ kí a pe àgbà ní wèrè. Nígbà tó bá ti fi ẹni yẹn sí àríkọ́gbọ́n, tí wọ́n ò bá ti sáré mọ́, ó bi dandan kó o délé láyọ̀ àtàláfíà. Kì í ṣe dandan kó pè é jókòó.
Ní ìgbà tí kankan bá ti ń ṣẹlẹ̀ sí anybody ní ẹ̀gbẹ́ ẹ, wo gbọ́dọ̀ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára wọn, ìbá ẹ̀ jẹ́ rere, ìbá ẹ̀ jẹ́ ibi. Tí bí bá ṣẹlẹ̀ sí ènìyàn, wo gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Tí ire bá ṣẹlẹ̀ sí ènìyàn, wo gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Àwọn ọkọ àtìyàwó tí ó pàdé láàrin títì lánàá, tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ́mọ́ra wọn bí ejò láàrin títì, sìtì, hànní, dọ̀lí, kàkú, jìjì, pìpì, bọ̀lì, sùúrì. Ìgbà tó máa di ọjọ́ kẹta, wo gbọ́ pé ìyàwó ti kú dànù, ó dẹ̀ gbọ́ pé ọkọ ti ya wèrè. Ìyẹn kọ́ ẹlẹ́kọ̀ọ́ wípé tó bá yókò fánú, kó má ṣe kú bọ́m̀bọ́m, torí ilé ayé gbẹkẹ́, ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Ìyẹn kọ́ ẹ wípé tí ìwọ bá fẹ́ lọ́mọ ìyàwó títí ẹ, ẹ wọnú yàrá yín ká lọ́ máa lọ́mọ ara yín. Ẹ má lọ́mọ ara yín ní public, ẹ fi yẹn sàríkọ́gbọ́n. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa pè yín ní wèrè. Kò ní ìdí kí àwọn èèyàn pè é jókòó wípé ẹ báyìí ní kò ṣe ṣègbésí ayé ẹ, báyìí ní kò ṣe ṣègbésí ayé ẹ. It's a stupidity. Nǹkan tó ṣẹlẹ̀ láyìíká ẹ ló máa fi máa kẹ́kọ̀ọ́, ló máa fi máa kọ́gbọ́n. Wọn ò ní ìdá ti pè ẹ́. Ó mà ṣe o. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí fún arákùnrin tí ọmọ ẹ̀ kú yìí. Ẹni tí ọmọ ẹ̀ kú, ó ń sunkún, àwọn kan ń fi ọ̀rọ̀ ẹ̀ powó. Àwọn olórí burúkú kan tó ń pera wọn ní blogger blúgù yìí, blogger kàbí kí wọ́n pera wọn blogger blúgù yìí. Ìṣe náà máa kọ́ síbẹ̀, ẹ wá wò ó, àṣírí àwọn tó pa ọmọ lágbájá ti tú o. Wọ́n fẹ́ kí ẹ̀yin èèyàn wá, kí wọ́n lè ní viewers, kí wọ́n lè ní followers. Wàá kẹ́kọ̀ọ́ níbẹ̀ wípé kì í ṣe gbogbo èèyàn tó bá ń dárò ló nífẹ̀ẹ́ o, kó farabalẹ̀. Kì í ṣe gbogbo èèyàn tó ń sunkún nígbà tó bá ní problem ló nífẹ̀ẹ́. Wọ́n ẹnìkan, ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí sunkún, wọ́n fòun powó, wọ́n fòun get followers, wọ́n fòun get like, wọ́n fòun get love. Ìgbà tó bá ní gbọ́ àṣírí ti tú, sẹ́wọ̀ ò ní fẹ́ wá mọ̀ àṣírí tó tú ni? Wàá fẹ́ wo tipátipá náà, àbí ò ní fẹ́ wo? Oríṣiríṣi náà kọ̀ọ̀kan láti jẹ́ ta láti járe, àṣírí ti tú o, ẹ ọmọ ọ̀dọ́ ti padà, ó ti padà jẹ́wọ́ o. Oríṣiríṣi orí burúkú òun ni wọ́n ń kọjọ́. Wọ́n fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́nìkan tó pa ọmọ nìkan lẹ́kún, àwọn fi ń powó. Nígbà tó bá dẹ̀ máa lọ kílíìkì ẹ̀, tó bá máa lọ wò ó, that lady still dey police station, they still dey investigation. Ẹ ní soríire. Ṣé nǹkan tí ẹ kọ́ nìyẹn ká tó wọlé? Ṣe bẹ́ẹ̀ sọ pé àṣírí ti tú ní? Wọ́n fi ń powó. Nǹkan tó ṣẹlẹ̀ sárákùnrin yẹn, tiẹ̀ ní kí ìwọ náà kẹ́kọ̀ọ́ wípé tí èmi náà ti bá jẹ́ olówó bí títí ẹ̀, o gbúdọ̀ fi ọmọ ẹ bá anybody ṣeré. Ọmọ tó bá ti mọ̀ wípé ò lè dá nìkan tó má bí. Ọgbọ́n ọlọ́gbọ́n kò ní jẹ́ ká pe àgbà ní wèrè là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò dìgbà tí wọ́n bá pè é jókòó wípé arábìnrin, bó ṣe máa ṣègbésí ayé rẹ̀, bó ṣe máa rìn rèé. Bàbá kan wà ní inú ogbó, mo fẹ́ lọ fẹjọ́ sùn wípé mo ẹsẹ̀ ra lẹ̀ kan, báwo ni kí ṣe kọ́? Bàbá máa pa ẹ́ dànù. Nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká, nǹkan tí ó ń rí, nǹkan tí ó ń gbọ́ ló máa fi máa kẹ́kọ̀ọ́. Kì í ṣe dandan kó pè é jókòó kó wá máa advice yẹ. It's rubbish. Kì í ṣe dandan kó lọ fẹjọ́ ẹ lọ ẹ, kì í ṣe dandan kó lọ fi ọ̀rọ̀ ẹ lọ anybody. No. Nǹkan tó bá ṣẹlẹ̀ láyìíká ẹ ló máa fi máa kẹ́kọ̀ọ́ tí wọ́n ò ní fi pè é ní wèrè. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà, ẹ̀kọ́ ló jẹ́ fún ẹ̀yin ènìyàn. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní àyíká ẹ̀kọ́ ni. Wọn ò ní ìdá ti pè ẹ́. Ọgbọ́n ọlọ́gbọ́n kò kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Nǹkan tá à ń treat, ṣe gbọ́ bí ṣe gbọ́ nǹkan tó ń jáde ní inú Yorùbá? Ṣe ń gbọ́ Ọ̀rọ̀ tó ń jáde ní èdè Yorùbá eléyìí ò kì í ṣe Bíbélì, kò kì í ṣe Kùránì o. Ṣe ń gbọ́ ìwàásù Yorùbá? That is the topic. Our topic this night is ìwàásù Yorùbá. Tó bá ti ń gbọ́ mi, I repeat, tọ́rọ̀ mi ẹ bá ti wúlò fún ẹ, wàá sanwó. Bí wo ò sanwó, wàá ní problem. Tó bá ti mọ̀ wípé ò lè sanwó, be craze, má gbọ́ ọ̀kan tí mo ń sọ, má wò ó. Bí mo ṣe ń sọ yẹn, wo gbọ́dọ̀ máa sanwó. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ gbọ́dọ̀ máa send gift. Mi ò fẹ́ gift igi ewédú rédèrèdè tẹ́ ń send yìí, mi ò nídìí ẹ̀. Ẹ send gift gidi. Mi ò ráyè igi ewédú rédèrèdè. Tẹ́ bá máa send igi ewédú, ẹ jẹ́ kó pé bí 1,000. Ẹ máa send igi ewédú kan, igi ewédú méjì, igi ewédú mẹ́ta, igi ewédú márùn-ún. Kí ló bá mi ṣe? Ẹ̀yin tí Facebook, account number ló wà nísàlẹ̀ yẹn. Ẹ̀yin tí Instagram, account number ló wà nísàlẹ̀ yìí. Bí ọ̀rọ̀ mi bá ti ń ṣe ẹ́ láǹfààní, tó bá ti rẹ́ kọ̀ọ̀kan níbẹ̀, máa sanwó. Bọ́rọ̀ mi ò bá ti ṣe ẹ́ láǹfààní, kúrò níbí yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá ní problem. Wo ló ti gbọ́ yẹn? Wo gbọ́dọ̀ sanwó. Verse 3 la wà, àti wà ní chapter 4 báyìí. Ọ̀rọ̀ Yorùbá, ìwàásù Yorùbá la ń sọ lọ́wọ́. Kẹ wo bí ọ̀rọ̀ Yorùbá ṣe ń mìmì ayé. Tí àwọn òyìnbó, tó bá yẹ pé àwọn òyìnbó ló ń gbọ́ nǹkan tí mo sọ yẹn sí, tọ́rọ̀ mi bá ń yé wọn, àwọn máa gbọ́ pé that's right. Oh God, wonderful, fantabulous, wonderful, fantabulous. Ṣùgbọ́n ìgbà tó ti jẹ́ pé ọmọ Yorùbá bíi titi yín ló sọ̀rọ̀ yẹn sì, kò lè jọ yín lójú. Àwọn arìndìn. Ìgbà tí mo post man nìkan lé nìyí tó ń sọ̀rọ̀ nípa politics, nǹkan tí man yẹn sọ yẹn, mo ti sọ 7 months ago, 7 months ago. Ìgbà tí wọ́n rí wípé ẹni tó ń sọ yẹn wípé òun gbọ́ òyìnbó, ìgbà tèmi ń sọ kẹ̀, rascal èmi fi ń sọ. Èmi, ìgbà tèmi ń sọ nígbà yẹn, wèrè ni mí. Ìgbà tí man yẹn ń sọ lé ní, ha, oh God, this man break the table. This pastor is so wonderful. He say do this. Torí yẹn ń sọ purely English, torí èmi ń sọ lédè Yorùbá pẹ̀lú rascal, tèmi yẹn ò jọ wọ́n lójú. Àwọn àrìndè wo tí bá kú sẹ́, tí ọba Solomoni bá kú, ikú pa gbogbo yín. Kì í ṣe ti ẹnu. Nǹkan tó wà níbí tí wọ́n ní kí pọ̀ fún yín, tí mi bá pọ̀ fún yín, àwọn ọmọ yá jìyà. Ẹ̀yin ti kú rán, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ wò mí, ẹ̀yin tẹ́ wà láyé nísìn, ẹ ti kú. Láti orí ọmọ 10 years to 100 years, gbogbo yín ẹ ti kú, torí ẹ ti ní problem, torí wọ́n ti ká gbogbo yín mọ́ kọ́nà, wọ́n ti ká gbogbo yín mọ́ kọ́nà. Nǹkan rédèrèdè wọ́n ti gbélé yín lọ́wọ́, nǹkan tó ní lárí wọ́n ti gbélé yín lọ́wọ́, nǹkan rádaràda ló máa ń jọ yín lójú. Nǹkan tó yẹ kẹ́ ẹ gbámú, ẹ gbámú. Nǹkan tí ò ní mínì lẹ́ ń gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ fèsì ẹ̀ ò fèsì ẹ̀. Wọ́n ti sọ gbogbo yín dẹrú. A ti wà ní number 4. Ṣé o ń kọ sílẹ̀? Number 1, tí wọ́n bá bí ẹ, kí wọ́n náà túra bí. Number 2, ìforítìlẹ́bọ. Number 3, ọgbọ́n ọlọ́gbọ́n kò kí ń jẹ́ ká pe àgbà níwèrè. Number 4, bí ọmọdé bá ṣubú, á wo wájú. Bí àgbàlagbà bá ṣubú, á bójú wo ẹ̀yìn. Ọ̀rọ̀ rẹ èdìdì rẹ, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ẹ̀kọ́ eléyìí. Bí ọmọdé bá ṣubú, á wo iwájú. Bí àgbàlagbà bá wá ṣubú, á wo ẹ̀yìn. Ọmọdé tó ṣubú, kí ló wò níwájú? Àgbà tó ṣubú, kí ló wò lẹ́yìn? Gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà pátá, ọmọdé nìyí. Tẹ́ bá ti ṣubú, iwájú lẹ́yìn máa ń wò. Kí lọmọdé ń wò níwájú? Ọmọdé wo wájú wípé kí ènìyàn má rí nǹkan wọn bá fi òun sí yẹ̀yẹ́ pé òun ṣubú. Kí ni àgbà ń wò lẹ́yìn? Àgbà máa wo ẹ̀yìn, á wo nǹkan tó gbà òun lẹ́sẹ̀ tó òun fi ṣubú, kó má bàa tún gbà òun lẹ́sẹ̀ mọ́. Ọmọdé kẹ̀ á wo wájú. Ṣé àwọn èèyàn wá asáyé dìde, kó má bàa fi òun sí yẹ̀yẹ́.
Nǹkan tó gba lẹ́sẹ̀ yẹn kò ní rí, ó ì máa tún ṣubú lọ́jọ́ míì. Boko Haram o, order, go there, go and shoot them, go and gun them down, go and do this. Do you ask what is the foundation of Boko Haram? Ká ní pé àgbà nìyí ní ẹ̀yìn ìjọba Nàìjíríà, kí ló fa Boko Haram ló yẹ kẹ́ ẹ wádìí. Kì í ṣe kẹ́ lọ jail Boko Haram ò lè tán. Go and kill them, go and do this. Ọmọdé ló ń ṣe yín. Holy center amality. Nígbà tí ẹ fẹ́ gé igi tẹ́lẹ̀ gé lórí, ìgbògbò ìdí ẹ̀ máa tún hù. Ìgbògbò wọ́n gbọ́dọ̀ wú igi láti gbògbò. Ẹ máa wá ìgbògbò igi yẹn lọ, ẹ máa wú. Kí ló fa Boko Haram ló yẹ kẹ́ béèrè. They say go and jail them, go and shoot them, go and go go and gege. Kidnapper pọ̀ o, ẹ lọ jail wọn, ẹ lọ arrest wọn. What cause kidnappers ló yẹ kẹ́ béèrè. Àwọn aṣẹ́wó, àwọn ọmọ wa ti daṣẹ́wó tán, wọn ò ṣiṣẹ́. Why are they prostitute ló yẹ kẹ́ béèrè. Kí ló dé tó fi yaṣẹ́wó? Bí ọmọdé bá ṣubú, awo wájú. Ẹ̀yin ṣe kí wọ́n lè sọ wípé ah, ìjọba ẹ̀ ní action o, ṣùgbọ́n ẹ ò lè bọ́ lọ́wọ́ ìyà. Wọ́n ẹ̀ máa kidnap gbogbo yín torí pé kí ni? Ọpọlọ yín kéré. Tọmọdé bá ṣubú, ọpọlọ ọmọ kékeré lẹ́ ń lò. Bọ́mọdé bá ṣubú, awo wájú, hehe, àwọn èèyàn ti ń bọ̀, kọ́ má bá fi ń sí ẹyẹ. Tí àgbà bá ṣubú, abojú wẹ̀yìn, awo nǹkan tó gbà òun lẹ́sẹ̀. Tó bá ṣeé ṣe, á gé gbogbo yẹn kó má bàa tún gbà òun lẹ́sẹ̀ lọ́jọ́ míì. Bí ọmọdé bá ṣubú, abojú wájú. Bí àgbà bá ṣubú, awo ẹ̀yìn. Ìwọ obìnrin tó kọ ọkọ àkọ́kọ́ sílẹ̀, tó ń sunkún ìgbére kiri, wo nídìí ọkọ ẹ̀mí. Ìjẹ́ wo tiẹ̀ ti béèrè lọ́wọ́ ara wípé kí ló lé epo nílé ọkọ àkọ́kọ́? Ìjẹ́ wo béèrè? Bọ́mọdé bá ṣubú, awo wájú. Bí àgbà bá ṣubú, awo ẹ̀yìn. Ọkọ ìyàwó tó ń kọ ìyàwó kiri, ìjẹ́ wo ti béèrè lọ́wọ́ ara wípé kí nìdí tíyàwó ẹ fi fi ẹ́ sílẹ̀? Bí ọmọdé bá ṣubú, awo wájú. Bí àgbà bá ṣubú, abojú wo ẹ̀yìn. Ọ̀gá iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo àwọn ọmọ iṣẹ́ ló ti bínú lọ tán, ìjẹ́ o tiẹ̀ béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé ìwà mi ni, ṣé mo kanra ni ló fà á táwọn ọmọ iṣẹ́ yìí fi ń lọ? Bí ọmọdé bá ṣubú, awo wájú. Bí àgbà bá ṣubú, awo ẹ̀yìn. Níbo ni ìṣòro gbà wọnú ayé ẹ, ìwọ tó ń tọ́jú bọ́lé kiri bí nísìn? Ìwọ tó ti lówó tẹ́lẹ̀ tí ò ní mọ́, kí ló fà á tí ò fi lówó mọ́? Ṣé àgbèrè ló fà á ni? Ṣé o ò mọwó iná ni kó tó dìpọ̀ bẹ̀rẹ̀ sí ń tọ́jú bọ́lé kiri? Tí ọmọdé bá ṣubú, awo wájú. Bí àgbà bá ṣubú, awo ẹ̀yìn. Kí lọmọdé wò wájú? Ọmọdé wò wípé ah, kí èèyàn má wà o, kó má bàa fi ń sí ẹyẹ, kó má bàa fi ń rẹ́rìn. Àgbà máa wò ó pé kí ló gbé mi ṣubú. Amúkíní amúkó lọ́nà kàbí kó ge tó bá yẹ pé gbogbo àwọn àgbà kan wá mú ọ̀rọ̀ míì jáde láàárín ẹ̀. Wọ́n ní ìgbòògbò téèyàn bá fojú ré kọjá, ó lè gbé ènìyàn ṣubú lọ́jọ́ míì. Wé ìgbògbò kékeré yìí ni eléyìí ò lè ṣe kankan. Ẹ̀yin ènìyàn, ẹ wo ẹ̀kọ́ tó wà nílẹ̀ Yorùbá, òun lẹ gbé sọnù látijọ́ yìí, tẹ̀ ń wá bẹ́kùbẹ́kù kiri. Gbogbo ẹ̀kọ́ tí mo kọ́ látàárọ̀ báyìí sí, ó sọ pé kó lọ bá tèèyàn jẹ́. Gbogbo ẹ̀kọ́ tí mo kọ́ látàárọ̀ báyìí, ó sọ pé kó lọ bá tẹmọ lọ́mọjọ́, ó sọ pé kó lọ pa ènìyàn. Ó mà ṣe o. Ẹ ti fọwọ́ sí júwe ilé bàbá yín. Nǹkan tí yóò kí ń jọ yín lójú. Ó dá mi lójú pé tí òyìnbó bá ní àǹfààní láti gbọ́ ọ̀kan tí mo ń sọ, a máa sọ pé wonderful, wonderful, that's right, wonderful, oh yes, ló máa gbọ́ lẹ́nu wọn, torí wọ́n láìkì àti máa kọ́ ìmọ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ tó yín báyìí, àwọn kan wà ń sìn ẹ̀rín ni máa ní àwọn ìyá Sẹ́lífà máa nìyí ti tún bẹ̀rẹ̀ cruise ẹ̀rán. Ẹ máa padà fọ́gò mọ́ra yín lórí ìyá Sẹ́lífà àti bàbá Sẹ́lífà, torí pé.
Ìjọ iwájú yín lẹ fi ń rẹ́, ìgbésí ayé yín lẹ fi ń rẹ́rìn yẹn. Ẹ ń sí èrè. Ọba àgbáyé ń sọ̀rọ̀ tó yẹ kó kọrí mọ́lẹ̀. Mo sọ pé kábíyèsí o, à ń gbọ́ yín sá o. Kábíyèsí o, ẹ kú iṣẹ́ o. Kábíyèsí o, à ń kẹ́kọ̀ọ́ o. Kábíyèsí o, Ọlọ́run túbọ̀ máa fún yín lọ́gbọ́n o. Bàbá Túndé, Bàbá Adékúnlé, ọkùnrin yẹn ti tún bẹ̀rẹ̀ kúrú sí ẹ o. Wá wò ó, kàkàkàkà ìgbésí ayé yín lẹ fi ń rẹ́rìn-ín. Ẹ máa padà ké nígbà tẹ́ bá wá rántí ọba àgbáyé. Má nìyẹn ò ṣeré nígbà yẹn o, títọ́ ló bá wa sọ o, ó ti kọjá aṣọ ọ̀bọ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn ìhòòhò wọjà. Ọmọ 235 years ń sọ̀rọ̀, ẹ rẹ́rìn péwù fún gbogbo yín, ẹ fi gbèsè ayé yín rẹ́rìn. Ó yẹ kó mú báyìí èsì kó máa kọ nǹkan sílẹ̀. Mo rẹ́rìn, wọn rí kankan kọ́. Wọ́n ti sọ ìgbésí ayé wọn di cruise. Gbogbo ìgbésí ayé wọn, wọ́n ti sọ di cruise. Máà ní ẹni tó bẹ̀rẹ̀ cruise ẹ̀, máà nìyẹn comedian ni, àrà máa pa ẹ́ ni. Mo wá kọ́ṣẹ́ comedian lọ́wọ́ bàbá alákú bàbá ẹ̀. Ìwọ ló kọ́ mi ní comedian. Kí ni wọ́n ń pè ní comedian? Kí ni wọ́n ń pè ní cruise? Kí ni wọ́n ń pè ní cruise? What is the meaning of cruise? Kí ló jẹ́ cruise? Ó mà ṣe o. Ibi tí a dé ni wípé bí ọmọdé bá ṣubú, á wo iwájú. Bí àgbà bá ṣubú, á wo ẹ̀yìn. Nígbà tí ìkọ̀kọ̀ bá ṣẹlẹ̀ sí ẹ, má wo yẹ̀yẹ́ táwọn èèyàn fẹ́ fi ẹ́ ṣe bí ọmọdé. Wo wípé kí ló dé tí nǹkan báyìí fi dé bá mi. Nǹkan tá à ń sọ nípa nìyẹn. Nígbà tí ìkọ̀kọ̀ bá ṣẹlẹ̀ sí ẹ, má sọ pé ah, àwọn èèyàn dẹ̀ máa fi mí sí ẹ̀yẹ o. No! Kí ló fà á tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ sí mi ní kò wò, kí irú nǹkan bẹ́ẹ̀ má bàa tún ṣẹlẹ̀ sí ẹ mọ́. Nǹkan tá à ń sọ nípa ẹ nìyẹn. Ẹ gbọ́ ọ̀kọ́ tí Yorùbá, ẹ gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá. Now a ti wà ní verse 5. Odò tó gbàgbé orísun, odò tó gbàgbé orísun yóò gbẹ. Odò tó bá ti gbàgbé orísun, dandan ni kó gbẹ. Kí lè tún máa tó bá béèrè wípé kí lórísun ẹ̀ ń sìn, ó mọ̀. Orísun ẹ, ibi tó ti ṣẹ̀ wá, òun ni inú ìyá ẹ àti inú bàbá ẹ, ibẹ̀ lórísun ẹ. Orísun ẹ, bàbá ẹ àti ìyá ẹ lórísun ẹ. Ọmọ tó mọ ìyá rẹ̀ lójú o, ó sì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ ìyá rẹ̀ lójú o, ó sì yóò tọmọ náà pa. Bàbá tó jìyà púpọ̀ lórí rẹ̀, màmá tó jìyà púpọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ ìyá rẹ̀ lójú o, ó sì yóò tọmọ náà pa. Gbíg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 bí. Holy Center Ramality. Torí pé o ti di Kìrìsìtẹ́nì, o ní òṣì ni bàbá ẹ̀ ń ṣe. Òṣì máa ta ẹ́ pa. Tí o bá ní owó, wà ní stroke. Tí o bá ní owó, wà ní stroke. Tó o bá ní owó, wà padà ní problem. Torí pé o ti di mùsùlùmí, wo ní àréde ni àwọn bàbá bàbá ẹ̀ ń ṣe. Ṣé kò wá sí nǹkan gidi kan nínú gbogbo nǹkan tí àwọn dáàdì ẹ̀ ń ṣe yẹn? Gbogbo ewé tí bàbá ẹ̀ ń gbò yẹn, orí kankan kan bẹ̀. Ṣé gbogbo nǹkan tí bàbá ẹ̀ ṣe pátá, kò sí lè tó dá ń bẹ̀? Gbogbo ẹ̀ ní ò dá. Torí pé olórí burúkú bàbá kan ti gbé ẹ̀sìn kan wá from nowhere. Wo ní orí bàbá ẹ̀ ò dá. Wo ní orí bàbá ti tìyẹ, ibi tó ti ṣẹ̀ wá kò dá. Ó pin, ó pa ìtàn ìlú bàbá olí bàbá, ó lè pa ìtàn ìlú bàbá ti tìyẹ. Ó pa ìtàn ìyá oníyá, ó lè pa ìtàn ìlú ìyá ti tìyẹ. Ọmọ àlè ní ẹ̀. Odò ẹ ti gbàgbé orísun, ó máa gbẹ dànù. Holy ramality gbìgbìlìtì.
Ẹ rí àwọn inspiration tó wà nínú ọ̀rọ̀ Yorùbá, kò sí nínú Bíbélì gan, kò sí nínú Quran. Ẹ rí àwọn inspiration tí ọ̀rọ̀ Yorùbá ń kó wá. Ẹ̀mí Ọbàtálá ló bà lémi yẹn. Ẹ̀mí Ọbàtálá, Ọbàtàsẹ̀, ọba takuntakun lóde ìrànjẹ́, gbígbì jíjì. Ẹ ń gbọ́ ọ̀kan tó jáde àwọn apá. Bí president bá ń gbọ́rọ̀ mi nísìnyí, ẹ̀rù wọn máa bà wípé wàhálà ti so, ọ̀rọ̀ yẹn máa lù ú. Bí gómìnà bá ń gbọ́rọ̀ mi lọ́wọ́, ọ̀rọ̀ wọn máa lù ú wípé hey, ta ló ń sọ̀rọ̀? Ọba àgbáyé ló ń sọ̀rọ̀. Nǹkan tí ìwé ògbé kò gbọ́ pé mo kàwé, ẹ̀bùn ògo ni látò àyàn mi ni. A ò kọ sílẹ̀, a ò kọ̀wé sílẹ̀ wípé bí àwọn pásítọ̀ bá fẹ́ wàásù, wọ́n kọ dárágráfù 100. Gbogbo nǹkan tó jáde yìí, inú 36 ló ti ń jáde. A ò kọ ilẹ̀. Ẹ̀mí Ọbàtálá nìyẹn, Ọbàtàsẹ̀, ọba takuntakun lóde ìrànjẹ́. Mi ò fọwọ́ sí júwe ilé bàbá mi ló fà á. Onígbàgbọ́ ni wá, a pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n mi ò gbàgbé ilé. Àgbéyàmọ́ olóde mágbóde bàrẹ́rẹ́ o, ùbẹ́rí pẹ́tó o, ùlẹ́nu sí o, ùbẹ́rí pẹ́tó o, ùlẹ́nu sí o. Béwúrẹ́ bá jókòó lọ, apẹ̀yìndàbọ̀ wálé o. Bàgùtàn bá jókòó lọ, apẹ̀yìndàbọ̀ wálé o. Ulé o, ẹ má gbàgbé o, ọmọ kalẹ̀ wá ulé o, ẹ má gbàgbé o. Bí ewúrẹ́ jókòó lọ, apẹ̀yìndàbọ̀ wálé o. Bàgùtàn jókòó lọ, apẹ̀yìndàbọ̀ wálé o. Ìgbín kì í rìnrìn àjò kó fi lè rẹ̀ sílẹ̀ o. Ìgbín kì í rìnrìn àjò kó fi lè rẹ̀ sílẹ̀ o. Ilé o, ẹ má gbàgbé o, ọmọ Kìrìsìtẹ́nì wọ̀nyí o, ilé o, ẹ má gbàgbé o. Ẹ̀yin ọmọ mùsùlùmí wọ̀nyí o, ilé o, ẹ má gbàgbé o. Odò tó bá gbàgbé orísun máa gbẹ dànù. Olórí burúkú wọn nígbà tí wọ́n bá ti lọ sí ẹ̀sìn rédèrèdè wọn, tó ń bá ti forí kówín, wọ́n bá sọ wípé ẹ jẹ́ ká lọ tẹsẹ̀ lébọ̀, ẹ jọ̀ọ́ o, ẹ sáà jẹ́ kí n rí ìwòsàn. Ẹ̀sìn ò sọ pé kí n má léwé àtegbò, àrá máa pa ẹ́ ni. Ṣé bó sọ pé Jésù kì í léwé àtegbò? Kí ló tó fi gbà kan léwé àtegbò fún ẹ? Ò ní sóríire. Ṣé bó sọ pé ẹ bàbá ẹ pé kò ní kankan lọ́wọ́ àti ìyá ẹ pé ewé àtegbò lẹ́ ń lò, pé kò sí nǹkan níbẹ̀, pé ẹ̀jẹ̀ Jésù ló máa gbà yín sílẹ̀. Àwọn arìndìn wọ́n fowó ogun bàmí omi gbé ọ̀nà o, yiribiri e o, àtàbàtà o, oyeboye. Inú Kìrìsìtẹ́nì mo ti ṣàìsàn, mọ́ bọ̀. Inú Kìrìsìtẹ́nì mo ti ṣàìsàn. Doctor treat me tì. Àwọn wòlíì tó wá ṣiṣẹ́ fún mi kì í ṣe 35. Nǹkan tó gbà mí lẹ̀ rí. Oore kò lè tán nílé mi láyé. Èso abèrè oore. Mò ń pọ̀ ẹ̀jẹ̀ ní, mò ń pọ̀ ẹ̀jẹ̀ nímú, mò ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Nígbà yẹn kí wá lọ máa porúkọ Jésù. Kí wá sọ pé Jésù gangan ló lè ṣe. Kí má lọ lo ewé àtegbò. Olórí burúkú wa sọ pé òun fẹ́ wàásù fún mi pé kí má lo ewé àtegbò. Àrá máa pa nínú ìdànù. Nǹkan tó gbà mí lẹ̀ rí. Kò kí í kúrò lọ́wọ́ mi. Kò lè tán nílé, kò lè, mi ò fi ṣeré. Èso abèrèrè àti omi ọsàn wẹ́rẹ́. Kì í ṣe inú Bíbélì mo ti rélé yìí. Kì í ṣe inú Kòránì ló wà. Wàá kú dànù gbé àkútúkú ẹ lọ́nà ọ̀run. Odò tó bá gbàgbé orísun máa gbẹ dànù. Ọba àgbáyé ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó ṣeéṣe kó máa béèrè pé ta ló ń sọ̀rọ̀, ta ló fara kí látàárọ̀. Èmi náà pè ní ọba àgbáyé worldwide, ọba Solomoni, ọba àgbáyé, àrólé Ọbàtálá one worldwide.
Odò tó bá gbàgbé orísun máa gbẹ ni. Mò ń pọ ẹ̀jẹ̀ ní mo ń pọ̀ lẹ́nu. Mo ta ilẹ̀ tó plot torí tọ̀rọ̀ tá ń sọ yìí lókìtì pupa. Nǹkan tó gbà mí lẹ̀ rí. Ewé àtegbò yìí ló gbà mí sílẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Lọ fẹ̀jẹ̀ Jésù wo àtọ̀sí. Okó ẹ máa rédé. Lọ fi ẹ̀jẹ̀ Jésù kó lọ fi wo àtọ̀sí. Okó ẹ máa jẹ́, ó máa dé, wàá kú dànù. Tó bá dé, tó bá kú, Jésù á sọ pé wò má, Jésù á dìnnà yẹn pé orí ẹ burú. Kí ló lọ́n sọ fún ẹ tẹ́lẹ̀? Ó ní òun dá ewé oko fún lílò. Mo dá ewé oko fún lílò àwa ọmọ ènìyàn. Nǹkan tó wo ikọ́ àti àìsàn, nǹkan tó wo ikọ́, ikọ́ mi sàn lélẹ́yìí. Mò ń pọ ẹ̀jẹ̀ ní mú, mò ń pọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ ni ẹ máa tanra yín dànù. Ẹ rí pẹ̀lú bá ṣe ń sọ̀rọ̀ tó yìí, ìkan ló sọ̀rọ̀ yìí. Ó ní ọba for your room alone. Kí lórúkọ ẹ̀ ná? Ayọ̀délé. Ìbànújẹ́ máa padà délé ẹ lọ́dún yìí. Òfò ó máa padà délé ẹ lọ́dún yìí. Orí burúkú máa padà wọlé ẹ. Ọba ìyàrá mi ni mo jẹ́, ìwọ́dẹ̀ wá sí bí òde ń gbọ́ mi, ò ní kúre, ó máa padà sánkú ni. Ọba yàrá mi, ṣèbí tí bá ń sọ̀rọ̀, ṣèbí ìyá Abigail nìkan ló yẹ kó máa gbọ́. Ọba yàrá ń sọ̀rọ̀, wo dẹ̀ wá síbí, wo dẹ̀ wá ń gbọ́rọ̀ ọba, àrá máa pa ẹni. Òfò máa padà délé ẹ. Asínwìn. Ó sorí gidigidi borí ògidì mọ́. Ó gbérun, ó gbérun lórí bírun òkété kò rówó fi gẹrun. Á sí èrè. Ó ní kúre. Ọba yàrá mi ló ń sọ̀rọ̀, wo dẹ̀ wá síbí, wo dẹ̀ wá ń gbọ́rọ̀ ọba yàrá mi. Àwọn tí England wà ń bí, wọ́n ń gbọ́ mi. Àwọn tí London wà ń bí, àwọn tí Europe wà níbí, àwọn tí Cameroon wà níbí, àwọn tí America wà níbí, àwọn tí Jofia, àwọn tí Georgia wà níbí, àwọn tí Georgia Lilith wà níbí. Ó wá sọ pé èmi ọba yàrá, àrá máa pa ẹni. Àwọn ọba àdúgbò yín, àdúgbò yín lọ́wọ́ bá sọ̀rọ̀. Èmi bá gbogbo àgbáyé sọ̀rọ̀. Wọn ò dẹ̀ bí wọn rẹ kó má tẹ̀lé kó tí bá sọ. Àwọn tí Dubai wà ń bẹ̀, àwọn tí England wà ń bí. Ó sọ pé mi ọba yàrá mi ò ní kúre, wo dẹ̀ wà ń bí. Níbo la dé? Topic wo la dé? Kí lè mọ̀ bí mo fẹ́ tẹ̀síwájú, bí a mi tẹ̀síwájú. Bóyá mo fẹ́ mọ̀ bóyá ọ̀rọ̀ mi wọ̀ yín létí, bóyá kò wọ̀ mí. Topic wo la dé? Níbo la kàwé dé? Kọ́ síbí kí mọ̀ pé ọ̀rọ̀ mi wọ̀ yín létí, bóyá kò wọ̀ yín létí. Topic wo la dé? Kọ́ síbí. Kọ́ ní wọ́n ti gbàgbé. Ah! Wọ́n ti gbàgbé. Tí ẹ ò bá kọ́ síbí yìí, ibẹ̀ la máa ti dúró. Mi ò kì í sọ̀rọ̀ dànù. Níbo la sọ̀rọ̀ dé? Topic wo la sọ̀rọ̀ dé? Topic kí ni? Níbo mo dé? Ṣé ti rí wọn? Ok. Wàá sóríire. Oyètún, Oyètún Jàyúbà, wàá sóríire. Odò tó bá gbàgbé orísun, dandan ni kò gbẹ. Ibẹ̀ la dé. Ẹ sóríire. Ìgbà tí mi bá jáwé, tí mi bá jágbò, kí lọ máa já Bíbélì jẹ? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, kọ́ ọ̀rọ̀ ẹ̀sùn ni. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ yìí báyìí sí ọ̀rọ̀ ẹ̀sùn ni. Kàbó sọ pé kó bà tènìyàn jẹ́. A ti wà ní ìpele nọ́mbà 6. Nọ́mbà 6 sọ wípé ẹni tó bá jẹ́ gbìí, Ló máa kú gbìí. Kí lè túmọ̀ ẹ̀? Ẹni tó bá jẹ gbì á kú gbì. That is verse 6 láwà. Ẹni tó bá jẹ gbì á kú gbì. Kí lè túmọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ rèé. Gbígbì jíjì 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 jíjì. Holy Center. Jẹ́ kí n mú àgbo mi díẹ̀. Jẹ́ kí n tún mú àgbo mi. Mi ò fi báyọ̀ ṣeré. Tó bá fẹ́ rà, ó wà ńlẹ̀ o. 7,010 naira mò ń tà, 5,010 naira mò ń tà tẹ́lẹ̀, ó ti wọ́n. Èròjà tí wọ́n ti di 7,000. Tó bá máa di 2023, mo máa dá padà sí 10,000. N ó rè. Mo dẹ̀ ti júwe fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ máa èso abèrè 21, èso abèrè 21, èso abèrè 21. Ojú àlá mo ti rí iṣẹ́ yìí o, kì í sojú ayé o. Elédùmarè ní agbára. Èso abèrè 21, omi ọsàn wẹ́rẹ́ ìgò kan. Èmi máa júwe bẹ́ẹ̀ ṣe máa ṣe fún yín. Àwa ò selfish. Ẹ̀ tó bá lè ṣe, lọ fúnra ẹ̀ ṣe. Tí ò bá lè ṣe, fún mi lówó, màá bá ẹ ṣe. Tó bá ti sanwó mi, wà á dẹ̀ ta mi lọ́rẹ lẹ́yìn tí bá ṣe tán. 7,010 naira ló máa parí ẹ̀. Wàá tó wá ta mi lọ́rẹ tó bá fẹ́ gbà. Bí mo bá ṣe ń ṣeré èso kó tó nípa máa wá sọ̀rọ̀ nípa ẹni tó bá jẹ gbì máa kú gbì. Ẹ rán mi létí. Èso abèrè 21, èso gbígbẹ abèrè 21, omi ọsàn wẹ́rẹ́ ìgò kan. Bó ṣe wà yìí, wọ́n máa lọ èso abèrè yẹn, wàá dà sínú ẹ̀, wàá sí, wàá dà sí, wàá dé. Tó bá ti dé, wàá lọ wá Bíbélì, wàá ka Psalm 91 sínú ẹ̀ nígbà mẹ́ta. Wàá lọ wá Quran. Gbogbo oògùn gbogbo àgbáyé pátá ló pé síbí. Wàá lọ wá Quran, wàá ka Alukoran chapter 114, wàá kà sínú ẹ̀. Bó ṣe fún mi lójú àlá ni mo ṣe sọ fún yẹn o. Tó bá ti wá kà sí, wàá wá gbé Quran yẹn lórí Báìbù yẹn. Tó bá ti wá gbélé, wàá wá gbé kíní, wàá gbélé lórí, wàá lọ gbé síbì kan fórí ọjọ́ 7. After ọjọ́ 7, ó di oògùn. Holy Center, ó di oògùn. Tó bá ní kúrúnà tí ayé ẹ ti bàjẹ́, tí gbogbo ara ẹ ti jú, ìwọ máa fi kíní pa. Ó ń gbọ́ infection, ó ń gbọ́ ìtọ̀ ṣúgà. Ó gbórúkọ tí mo fún ní awo gbogbo àrùn ni mo fún awo gbogbo àrùn. Orúkọ tí mo pè nìyẹn, awo gbogbo àrùn. Bó ṣe wà, wọ́n wá rà láti Amẹ́ríkà lọ́wọ́ mi, wọ́n rà láti London, kò síbi tó ti rà. Mi ò kí ń pariwo ìyẹn àwọn ọ̀lẹ tí ò lè dá nìkan ṣe o. Tó bá lè lọ ra nǹkan tí mo sọ, má lọ ra omi òroǹbó tó jẹ́ wípé ó máa ti fún sílẹ̀ o. Eléyìí tí wọ́n fúnra ẹ fún ni kò lò o, because wọn ò gbọ́dọ̀ mísì omi mọ́ o. Ìwọ fúnra ẹ ló máa fún omi òroǹbó yẹn o. O ò gbọ́dọ̀ mísì omi mọ́ o, omi ò gbọ́dọ̀ wọnú ẹ o. Bó ṣe fún mi nìyẹn o. Lọ fúnra ẹ sí. Oògùn ló gbẹlúra yẹn, oògùn. Ó lè lo 100 years nílé, bó ṣe wáyé, kò kí ń bàjẹ́, kò ní expiry date. Lọ fúnra ẹ sí. Ara ẹ yá, ara ẹ ò yá, máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá ti ní sílé, wà wá rán mi létí wípé ah, má nìyí, oore ńlá ló ṣe fún mi, iṣẹ́ tó ṣe pọ̀. Tó bá ní egbò àdá ìjìnà dá sójú ẹ̀, wọn ò bí egbò yẹn rí, ó máa gbẹ. Mo ti kúrú bẹ́ẹ̀. Ẹ tó bá jẹ́ gbì, akú gbì. Wọ́n ní wọ́n ti jalè, wọ́n ti jí nǹkan wá o, wọ́n fẹ́ lọ lọ́mọ lẹ o. Blessing love, God bless you for the gift. Blessing love, blessing love, God bless you. Wọ́n ní wọ́n ti jalè pé wọ́n fẹ́ lọ lọ́mọ lẹ o. Ẹni tó jalè, báwo làyà ẹ máa ṣe rí? Alùpùpì, ikú ti pa ẹ́ already. Kì í ṣe malẹ̀ ló pa ẹ́, ẹ̀rí ọkàn ló pa ẹ́. Ẹni tó bá jẹ́ gbì, akú gbì.
Wọ́n ní lágbájá yìí ló fòbò pọkọ o, ló fòògùn pọkọ. Ìyàwó ọkọ níyàwó mẹ́ta, ọkọ kú. Wọ́n ní wọ́n ríran wípé nínú àwọn ìyàwó mẹ́ta tó pa ọkọ tó fẹ́, tọkùnrin yìí fẹ́, wípé èkan ló fẹ́ nínú wọn. Ìwọ tó lọ so oògùn tó fi pa ọkọ, àyálù gbì. Ẹ tó bá jẹ gbì, akú gbì. Kì í ṣe malẹ̀ ló pa ẹ́, kì í ṣe oògùn ló pa ẹ́, kì í ṣàṣàṣì ló pa ẹ́, ẹ̀rí ọkàn ẹ ló pa ẹ́. Má bá èèyàn ṣe bàjẹ́. Ẹ tó bá jẹ gbì, akú gbì. Ẹ tó bá hu ìwà ìpèlè pé máa mú. A ti padà sí verse 7. Ilé ní agbára ti verse 7 tá a fẹ́ dé yìí. Ó ní orí yeye ní mògún tí àìṣẹ̀ ló pọ̀. Mo dídì lọ sa àwọn ọ̀rọ̀ yẹn jọ ní sí ẹ̀ ń kọ sílẹ̀. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, sí ẹ̀ ń kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Orí yeye ní mògún tí àìṣẹ̀ ló pọ̀. Èmi ò kọ́ bẹ́ẹ̀ o, torí àwọn ọmọ ìwòyí wọn ò ní mọ nǹkan tó ń pè ní mògún. Èmi kọ wípé orí yeye ní ojú ògún tí àìṣẹ̀ ló pọ̀. Àwọn ènìyàn pọ̀ ní ọgbà ẹ̀wọ̀n, ẹni tí ò ṣẹ̀ òun ló pọ̀ jù níbẹ̀, ṣùgbọ́n ó pín sí apá méjì. Orí yeye ní mògún tí àìṣẹ̀ ló pọ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ aláìṣẹ̀ tí wọ́n lọ bẹ́ orí yín sógun yẹn, tí ẹ ò bá rìn ní gbèrègbèrè ẹ̀ṣẹ̀ yẹn, ó ṣeé ṣe kẹ́ má ṣe o. Tí ẹ ò bá rìn ní gbèrègbèrè ẹ̀, ó máa lera láti parọ́ mọ́ yín o. Ìrìnkúrìn ló jẹ́ kéèyàn rírìkúrì o. Mi ò kì í mú gbóhùn bólígbórìn, orí ẹ máa pẹ̀lú àwọn tó máa bẹ́ sójú ògún. O kì í solè ṣùgbọ́n ó ń bólè rìn, wọ́n máa padà bẹ́ orí ẹ sójú ògún. Èdìdì ni mo sọ fún ẹ o. O kì í ṣe ìbàjẹ́, wọ́n bá àwọn oníbàjẹ́ rìn, wọ́n máa padà kúrọ́ mọ́ ẹ. O kì í dóyàwó níyàwó, ṣùgbọ́n o lọ ń kíyàwó níyàwó nílé nígbà tọkọ ò bá sí nílé, wọ́n máa padà rọ́ọ̀pù ẹ̀. Ara sí èrè. Orí yeye ní mògúta ẹsẹ̀ ló pọ̀. Tí ò bá rìn ní gbèégbèé, ayé ò mọ̀ ní parọ́ mọ́ ẹ. Àwọn tí ayé lè parọ́ mọ́ nìkan kò dẹ̀ wọ́pọ̀. Bóyá wọ́n lọ pa ènìyàn, wọ́n wá jù sẹ́gbẹ̀ẹ́ ilé ẹ. Ìyẹn pure. Wọ́n lè lọ mú nǹkan kan lọ jù sínú mọ́tò ẹ. Tí wọ́n bá wá jù sínú mọ́tò ẹ, àìfúnra náà pẹ̀lú. Torí tó bá fẹ́ jáde kó nínú ilé láàárọ̀, o gbọ́dọ̀ ṣẹ́ẹ̀kì mọ́tò ẹ. Ṣùgbọ́n nǹkan tèmi ń tíra àti sọ fún ẹni wípé orí tó yéye ní mògùn títà ẹ̀ṣẹ̀ pọ̀ yẹn, eléyìí tó pọ̀ jù nínú àwọn aláìṣẹ̀ yẹn, wọ́n rìn ní gbèégbèé ibi tó ti lè parọ́ mọ́ wọn ni. O kì í ta tẹ́tẹ́, wo lọ jókòó ti àwọn tó ń ta tẹ́tẹ́. Tí àwọn ọlọ́pàá bá fẹ́ wá kó àwọn ọmọ ìta, àwọn amúgbó, wọ́n máa kó ẹ pẹ̀lú. Ó mà ṣe o. O kì í ṣe ọmọ ìta, o gbé irun bírun wèrè sórí, o gbé ṣòkòtò orí burúkú sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí. Mo bẹ̀rẹ̀ sí í rìn bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́ àbí kọ́ àkọ́ ìgbà. Wọ́n máa kó ẹ mọ́rọ́gà. Orí yeye ní mògún ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Àwọn aláìṣẹ̀ yẹn wọ́n rìn ní gbèégbèé. Blessing yìí, blessing ò ní tán nínú ilé ẹ̀. Ó kàn ń fún mi lówó lọ ra yìí ní orí TikTok. Blessing love, àwọn yẹn mọ iye kan tí mo ń sọ. Mi ò tí ì lọ wo fóònù mi ò bóyá owó ti wọlé síbẹ̀ o. Orí yéye ní mògún tí ẹsẹ̀ ló pọ̀.
Ẹ̀yin ènìyàn, má rìn ní gbèégbè ibi tí wọ́n máa ti parọ́ mọ́ ẹ o. Má rìn ní gbèégbè ibi tó máa ti rope ẹ o. Má rìn ní gbèégbè ibi tí ẹni tí ò ṣẹ̀ máa ti máa bá ẹlẹ́ṣẹ̀ jìyà o. Àmọ̀ràn mi fún ẹnìyẹn, orí yéye ní mògún tí àìṣẹ̀ ló pọ̀. Níboládé. Ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, tí àgbà kan kò wọ́ kèrègbè. Gbìí! Jíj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 í. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tí àgbà kan ò wọ́ kèrègbè. Ẹ̀yin àgbà, ẹ má fojú di ọmọ kékeré. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má sọ wípé kí ni àwọn ọ̀dọ́ máa ṣe. Ẹ̀yin ọba Yorùbá, ẹ má ní kí làwọn ọmọ kékeré máa ṣe. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ọwọ́ ọmọdé kò tó pẹpẹ o, tí àgbà gan kò wọ́ kèrègbè o. Ẹ̀yin àgbà, ìgbà tẹ́yin ń dàgbà bọ̀, ẹ ò lo fóònù o, ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí Instagram o. Ibi tí ìmọ̀ yín dé òun lẹ mọ̀ o. Àwọn ọmọ kékeré ìsín, àwọn náà ní ọpọlọ díẹ̀díẹ̀ sórí o. Ẹ má fojú rénà ọmọ kékeré o. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ẹ̀yin àgbà, tẹ́ bá ti ṣe nǹkan dé stage kan, ẹ pé àwọn ọmọ kékeré yẹn náà mọ́ra. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, kí lẹ̀yin náà rí sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé ká ṣe báyìí? Wo lè ṣe bíi pé ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu ò bọ̀, tó bá ju kan bíi méjì sí mẹ́ta wàá rí lò nínú ọ̀rọ̀ wọn. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, tí àgbà náà wọ kèrègbè o. Verse 9, a ti wà ní verse 9. Bí ènìyàn bá sunkún, kò sọ wípé kó má ríran o. Ta ló mẹ̀túmọ̀ ọ̀rọ̀ náà? Èdìdì ńlá ládé yìí. Tá a bá sunkún, kò ní ká má ríran. Bí ìyà bá ń jẹ ẹ́, ìyẹn ò ní kó sọ̀rọ̀ àìdérú o. Bí ìyà bá ń jẹ ẹ́, ìyẹn ò ní kó má mọ ẹ̀tọ́ ẹ o. Bí a bá ń sunkún, ìyẹn ò sọ wípé kójú má ríran. Má torí pé wo fẹ́ jẹ màlúù kó ló máa pe màlúù ní bọ̀dá o. Bí a bá ń sunkún, kò sọ pé kójú má ríran. Má torí ti wípé wọ́n ti bribe ẹ, kó lọ gbé ẹ̀bùn fún aláre, kó lọ gbé àrí fún ẹlẹ́bi o. Bí a bá ń sunkún, kò sọ pé kójú má ríran. Má torí ti pé àlejò kan ti wá gbówó ká ẹ mọ́lé, ó ti wá dán ẹnu fún ẹ, kó tara ilé rẹ lọ́pọ̀ o. Bí a bá ń sunkún, kò ní kí ojú má ríran. Ẹ tó bá tara ilé rẹ lọ́pọ̀, kò ní ríra lọ́wọ́n o. Má torí tí pé ó ti jẹ́ Kìrìsìtẹ́nì, kó gbàgbé ibi tó ti ṣẹ̀ wá o. Má torí tí pé ó ti jẹ́ Mùsùlùmí, kó gbàgbé ibi tó ti ṣẹ̀ wá o. Àwa yóò sọ̀rọ̀ ilé wa o. Àwa yóò sọ̀rọ̀ ilé wa o. Ẹ̀sìn kan ò pé, ẹ̀sìn kan ò pé káwa má sọ̀rọ̀. Àwa yóò sọ̀rọ̀ ilé wa o. Kí lè túmọ̀ ẹ̀? Tó bá sọ pé káwa sọ̀rọ̀ ilé wa, that means wípé kí a ṣe gẹ́gẹ́ bí àṣà ìbílẹ̀ wa. Nǹkan tó ń pè ní orò ní àṣà ìbílẹ̀ titi wa, àṣà ìdílé wa. Ẹ̀yin tí Facebook, ẹ má bínú, nẹ́tíwọ̀kì ti lọ. Ẹ̀sìn kan ò pé òye, ẹ̀sìn kan ò pé káwa má sọ̀rọ̀, àwa yóò sọ̀rọ̀.
Láwàní tí ẹ ń wé sórí yẹn, orò ìdílé àwọn Aráàbù ni o. Ọwọ́ tí ẹ ń sàn yẹn, ẹsẹ̀ tí ẹ ń sàn yẹn, àṣà orò ìdílé àwọn Aráàbù ni o. Kóòtù tí ẹ ń wọ̀ yẹn, àṣà orò ìdílé àwọn òyìnbó ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ padà sílé, ẹ wá sílé o, ẹ wá sílé, ẹ wá sílé kẹwàá Jésù. Kì í sí èso tí Ádámù jẹ, kì í sí èso tí Éfà jẹ ò dàló. Ẹ wá sílé o, ẹ wá sílé, ẹ wá sílé kẹwàá Jésù. Ogun bá mi ò mẹ́gbẹ́ ọ̀nà oyiribiri e o, àtàbàtà o, oyeboye. Ogun bá mi ò mẹ́gbẹ́ ọ̀nà tẹ́ oyiribiri e o, àtàbàtà oyeboye. Mi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi. Pọ́ the last verse of today's lectures. Bí ojú bá fara balẹ̀, a rí imú. Ó mà ṣe o. Ẹ̀yin ọmọ ìjọ, tó bá fara balẹ̀, wàá rí àṣírí pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀. Ẹ̀yin jàmá, tó bá farabalẹ̀, wàá rí àṣírí àfáà ẹ pé wọ́n tàn ẹ́ jẹ nìyí. Ẹ̀yin ọmọ wo, tí ẹ bá farabalẹ̀, ẹ máa rí àṣírí àwọn olórí yín pé wọ́n tàn yín nìyí. Bí ojú bá farabalẹ̀, arímú. Ẹ̀yin ọ̀rẹ́ méjì, tó bá farabalẹ̀ dáadáa, wàá mọ̀ pé gbogbo àwọn tó kójọ tó ń pè ní ọ̀rẹ́ yìí, ọ̀tá ẹni wọ́n. Wọ́n fojú jọ ọ̀rẹ́, ọ̀tá ni wọ́n. Bójú bá farabalẹ̀, arímú. Ìfarabalẹ̀ ṣe pàtàkì nígbèésí ayé ènìyàn. Má máa ṣe gàràgàrà. Báyé báyẹ ni ká máa ṣọ́ra, bígbà báyẹ nìyàn ká ṣe pẹ̀lẹ́ o. Orí ṣe jẹ́jẹ́, torí ilé ayé yìí gba jẹ́jẹ́. Ṣe jẹ́jẹ́, ilé ayé yìí gba jẹ́jẹ́. Tójú bá farabalẹ̀, á rí imú. Gbé ojú ẹ síbi imú ẹ kó máa wò, wàá máa wò, wàá farabalẹ̀, wàá wò imú ẹ, wàá máa wò. Wo nídìí farabalẹ̀ púpọ̀. Ẹnì yìí ọ̀rẹ́ mi ni, ẹ filẹ̀, filẹ̀, kó ṣe bó ṣe òun, kò lè ṣe kankan fún mi. I trust him. You are mad. Ẹnì yìí bàbá mi ni, ẹ filẹ̀. O gbọ́dọ̀ tọpinpin. Tó bá ti fọkàn tán ènìyàn, o gbọ́dọ̀ máa fojú kan sọ ẹnìyẹn. Tó bá fi ọmọ àti ìyá ẹ sílẹ̀ sínú yàrá, tó wà ní pálọ̀, wàá máa yọjú wo ìyá àtọmọ ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. I come again. Ìyá ẹ tó bí ẹni mo pè é, ó wá kí ẹ. Tí o bá gbé ọmọ ẹ fún ìyá ẹ, wá máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, rọra yọ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó yọjú láàárín ihò, kó wo nǹkan tí mọ́mì ẹ̀ ń ṣe fọ́mọ ẹ. Bójú bá farabalẹ̀, àrímú àwọn arìndìn. Ọba àgbáyé ti wá sáyé nígbà mẹ́ta. Ẹ mọ nǹkan tójú yìí ti rí ni. Ojú ọmọ 35 years tó dàbí ojú ọmọ 1 million years yìí. Ojú mi tó ràn yìí, tó wọnú yìí, ẹ̀kọ́ ló jẹ́ kó wọnú, ìrírí ló jẹ́ kó wọnú. Nǹkan tójú wa ti rí, nǹkan tójú yìí ti rí láyé. I come again. Ìyá ọkọ ẹ, ìyá ẹ gangan wá bá ẹ tọ́jú ọmọ. Tí ó bá ti ń ṣiṣẹ́ lọ ní pálọ̀, wo yọjú yọjú láàárín ilẹ̀kùn, kó wo ìyá ẹ àtọmọ ẹ kó tọ́jú ń ṣe, kó tún padà. Tójú bá farabalẹ̀, arímọ́ arímú. Ọba àgbáyé ló ń sọ̀rọ̀. Owó tí mo ní mo ti yá yín yẹn o.
Kìsìnì lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́ máa yọjú wò ó, kó wo dìwé tó fi ń ṣe oúnjẹ fún ẹ. Gbíì jíjí híhí. Sí ẹ ti ń kọ nǹkan sílẹ̀ lẹ́yìn tá a bá ti parí prógrámù yìí, wàá wá ka nǹkan tí mo sọ yẹn. Fídíò yìí wàá lọ save ẹ̀. Fídíò tí ènìyàn ò gbọ́dọ̀ sọnù ni. Tí àwọn ọmọ kékeré yẹn bá ti péjọ, àwọn ọmọ ẹ wàá máa play ẹ̀ fún wọn. Ẹ gbọ́ nǹkan tí ọba àgbáyé ń sọ. Má nìyẹn náà pè ní ọba àgbáyé. Ó kàn ń ṣe bó ṣe ń ṣe yẹn ni o. Ìmọ̀ wà lórí ẹ o. Tẹ bá dẹ̀ ti ń gbọ́rọ̀, ẹ má rẹ́rìn o. Ẹ má respect, ẹ má sọ pé kábíyèsí má bínú o tá bá rẹ́rìn. Torí tẹ bá ń gbọ́ ẹni, tẹ bá gbọ́rọ̀ mi lẹ́niwẹ̀, tẹ bá fi mí sí ẹ̀yẹ, ẹ̀dá mi máa máa ṣépè sọ yín. Tẹ bá ń gbọ́rọ̀ mi lẹ́niwẹ̀, tẹ bá ń respect mi, ẹ̀dá mi máa máa gbàdúrà fún yín. Mi ò kì í ṣe òjíṣẹ́ kékeré o. Ẹ kàn mọ iyì mi ni o. Ó dìgbà tí bá kú kẹ́ tó mọ iyì mi o. Torí pé bẹ́ẹ̀ yẹn èèyàn ṣe máa ń ṣe nìyẹn o. Ẹ̀yin ẹ̀dá adarí oorun. Nígbà tí èèyàn bá wà láàyè ẹ̀ kì í mọ iyì ẹ̀ o. Ó dìgbà tó bá lọ tán kẹ́ tó máa pariwo bí ajá kiri. Jésù tí ẹ bá ń pọ́n lélẹ̀ ní nínú Bíbélì, wọ́n ní orí ẹ̀ dàrú, wọ́n ní kí ló tó fi ń gbọ́rọ̀ ẹ̀. Muhammadu tẹ́ bá ń pọ́n lélẹ̀ ní, wọ́n ṣépè sọ nínú Quran. Àwọn èèyàn gbá tiẹ̀. Lẹ́yìn tó kú tán lẹ́sẹ̀ pọ́n lé o. Òòṣà kan rèé o nílẹ̀ Yorùbá o. Ó dìgbà tí bá kú kẹ́ tó mọ̀ o. Òòṣà kan ló jókòó tì yín níwájú yìí o. Àwọn àjàgùnmàlè kan ló wà níwájú yìí o. Ọmọ tó bá fi mí sí ẹ̀yẹ kó pa. Ọmọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó máa gbókú bí ajá. Bó bá òun, nǹkan tó bá òun ní kí n máa ṣe, o gbọ́dọ̀ máa fún mi lọ́wọ́. Because òjíṣẹ́ kan ni mí. Kò sí nǹkan tí Jésù ń ṣe, kò sí nǹkan táwọn Muhammadu ṣe táwa ò tí ṣe. Bọ́n ṣe ń ṣe nígbà táwọn náà wà láyé lélẹ̀. Àwọn tó wà láyé pẹ̀lú wọn nígbà yẹn, wọn kò jọ wọn lójú. Ṣùgbọ́n nígbà tó wá kú tán, àwọn tó wá lẹ́yìn wọn wá respect wọn, wọ́n sọ wọ́n dọlọ́hun. Ẹ jẹ́ kó rí yín pé kì í ṣe gbogbo èèyàn tí èèyàn bá rí èèyàn fi sí ẹ̀yẹ. I'm not a comedian. Ẹ̀dá kan ni mí. This is the messiah of this generation. Ilé tó fẹ́ kọ́ ilé nínú yẹn, ó lè yí lọ́la, àwọn tó mọ nǹkan tó máa gbé wá lọ́la. Sẹ́wọ̀n pé Bíbélì mú kọ́ yín láti jẹ́ta àti ìtumọ̀ ilé tó máa tó gbé wá lọ́la. Bọ́n bá ṣe gbé wá ni mo ṣe mú wá. Lẹ́ni ni wọ́n ní kí kọ́ yín, wọ́n ní kí wàásù fún yín nínú Yorùbá. Kẹ́ lè mọ̀ wípé wàásù gan wà nínú ọ̀rọ̀ wa. Ẹ mọ iye òwe tó wà nílẹ̀ Yorùbá ni. Tí bá ní kí gbogbo wa máa mú òwe mẹ́, kí gbogbo wa máa mú òwe wa ká wá máa sọ, ká wá máa sọ, ká wá máa sọ. Ṣé a lè kọ́ òwe Yorùbá tán? Ṣé a lè ka èdìdì tó wà nílẹ̀ inú ọ̀rọ̀ Yorùbá tán kó lóye ìpayé máa parẹ́? Débi pa máa ríran rí Bíbélì, débi pa máa ríran rí Kòrán. Ilé tó pọ̀ jù nínú ọ̀rọ̀ Bíbélì inú Yorùbá náà ti yọ. Ilé tó pọ̀ jù nínú ọ̀rọ̀ Kòrán inú Yorùbá náà ti yọ. Nǹkan tí Yorùbá ní, nǹkan iyebíye ni, àwa ò mọ iye ẹ̀, nǹkan wa ò kì í jọ wá lójú. I don't know why. Kò dẹ̀ kú rí bẹ́ẹ̀. Nǹkan tí ẹ gbọ́ lẹ́ni, fídíò yìí lọ save ẹ̀. Send ẹ̀ fún àbúrò bàbá ẹ̀, send ẹ̀ fún àbúrò ìyá ẹ̀. Tó bá ti fẹ́ send ẹ̀ fún wọn, sọ fún wọn wípé tó bá ti wò pé kán fún mi lówó, àkáǹtì mi máa wà níbẹ̀ for life. 30431258, First Bank, Adélànà Adékúnlé, 30431258, 30431258. Pé tó bá ti wò tán kó send owó sákàǹtì mi, tí bá ti kú kó send owó sọ́mọ mi. Tí ì bá sí láyé, tó bá ti gbọ́ kínní rípò fún mi lówó, tọrọ yẹn bá ní mínì sí ẹni, tọrọ yẹn bá ti mínì sí ẹ, má fún mi lówó. Tó bá dẹ̀ ti mọ̀ pé ò lè fún mi lówó, má wò. That's all. Nǹkan tí fẹ́ bá yín sọ nìyẹn. So ẹ ní rí dààmú o, ẹ ní rí pọ́njú o, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní fojú sunkún aya o, ẹ ní fojú sunkún ọkọ o. Gbogbo àdáwọ́lé yín ẹ yọrí sí èrè.
Bójú bá farabalẹ̀ parí mú gbogbo àwọn ọ̀rọ̀ 10 tí mo bá yín sọ lénìí, ẹ lọ́ máa ṣírò lé. Eléyìí tó ṣe kókó jù níbẹ̀ ni wípé tí ìyá ẹ tó bá wá tọ́jú ọmọ ẹ, tó bá ti ṣiṣẹ́ lọ díẹ̀, wá yọjú wò. Èdìdì ni ọ̀rọ̀ yìí. Tó bá ti fẹ́ sùn, kó tó padà sọ wípé àkíní mà ní mí ìyá mi. Tó bá lọ ń yọjú wò lọ, ọ̀rọ̀ mi máa tún yí ẹ. Ọ̀rọ̀ mi ò tí lè yí ẹ wá. Ìyá ẹ tó sọ pé o trust yẹn, ọba Solomon mà ti rírí, ó mà ti rí oríṣiríṣi láyé yìí o. Ìyá ẹ tó sọ pé o trust, ìyá ọkọ ẹ tó trust yẹn, ìyá ẹ gangan tó sọ pé o trust yẹn, tó bá ti wá ń tọ́jú ọmọ ẹ lọ, máa yọjú wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó wo kó tó máa ṣe fọ́mọ yẹn. Kì í ṣe gbogbo wọn o, ṣùgbọ́n wàá dá wọn mọ̀. Ẹni tí ìwọ ò expect kó máa ṣe ló máa ṣe nǹkan tèmi ń sọ. Mi ò ní sọ kankan fún yín, mi ò ní bá yín sọ anything. Ìwọ sáà ṣe nǹkan tí mo sọ, wàá rántí. Ó lè jẹ́ ọgbà ọdún o, wàá rántí ọba àgbáyé pé ah, mọ́ nìyẹn, kì í ṣe ènìyàn, kì í ṣe ènìyàn lásán, àlùjọ̀nú ni, ìwìn ni kí má nìyẹn, kì í ṣe eléyìí ò kì í ṣe eléyìí yàtọ̀. Kí ló dé? Báwo ló ṣe mọ̀? Mo ti gbá research oríṣiríṣi nínú ayé. Ìdí nìyẹn mi ò kí ń wojú eré anybody. I don't want to know you. Tó bá ṣoore fún mi, tí bá máa san oore fún ẹnu mi ló máa wà. Wọ́n lè ní nǹkan ṣe kí má kí ẹ. Tó bá bínú kó bínú, mi ní pè ẹ́ pé kí ló dé tó fi bínú. Spirit mi ò ta sẹ́ni premises yẹn nìyẹn. Má ṣoore fún mi tó yẹ pé kí lè kí ẹ happy birthday o, mi ò ní kí ẹ o. Má ṣoore fún mi torí pé kó o lè béèrè kan lọ́wọ́ mi kí n ṣe fún ẹ, mi ò ní sí. Ṣoore fún mi neutrally. Tó bá wù mí láti ṣe kó fún ẹ, máa sí. Tó bá wù mí láti ṣe, mi ò ṣe náà nìyẹn. Bó bá bínú, mi ò ní béèrè lọ́wọ́ ẹ kí ni tó fi ń bínú. Bó jẹ́ ọgbà ọdún ló tún ta sí mi, ọdún ìgbà ọdún yẹn náà ni wọ́n tún ta sí ẹ. I have protocol. Protocol pọ̀ jù. Inú mi dùn bọ́lọ́run ṣe dá mi. Mi ò ní béèrè wípé kí ló tó fi yí padà sí mi, torí mo ti mọ̀ wípé torí pé mi ò kí ẹ ló fà tó fi yí padà. So torí pé kí lè máa kí happy birthday ló ṣe orí fún mi, ara máa pa ẹ ni. Kí ni tèmi pẹ̀lú láìfù ẹ? Ìjọ tó bá yọ nínú ìgbó fẹ́ ṣe kan fún ẹ, màá pè ẹ́ òjijì ni ẹ ló sẹ́ǹdì kan báyìí, mo fẹ́ fún ẹ ní kan báyìí, wàá rò pé kí ló ṣe fún mọ́ ní bí èmi ṣe ṣe kan mi nìyẹn. Oore tí mo dẹ̀ ṣe fún ẹ, mi ò ṣe fún ẹ pé kó lè wúlò fún mi lọ́jọ́ mi. Bí spirit ní sọ pé kí ṣe tèmi nìyẹn. I don't do something because of something. No! I just do my own. Don't do anything for King Solomon because of you want to collect something or kò lè rojú eré ẹ. Ìwọ ló máa rí bàdójú mi jù. Sóore tó bá fẹ́ sóore fún mi, ṣe get out. Má pè mí lọ́la wípé ẹ mo fẹ́ introduce èèyàn kan sí yín, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi àfẹ́, máa bu èpè lù ẹ́. Ìwọ ló control life mi ni, ìwọ ló ń bọ́ mi. Torí pé ó fún mi ní ₦1 million, ara máa pa ẹ̀wọ̀ àti 1 million yẹn ó sì rí. I don't send anybody. Don't do anything for King Solomon because of you want to collect something or because of some reason. Just do your own and left. Tọ́lọ́run bá sọ wípé èmi ló máa san oore padà fún ẹ, máa san. Tọ́lọ́run bá sọ wípé kì í ṣe èmi, kì í ṣe èmi náà nìyẹn. Tó bá sọ oore fún mi because of something, oore á dìbànújẹ́ sí ẹ nínú. Gbíì! Ọba àgbáyé ti ṣe tán, ó ti fẹ́ lọ. Now! Orúkọ mi lẹ́ẹ̀kan sí i. Wọ́n bá ní ta ló sọ̀rọ̀ látàárọ̀, ta ló rọ̀ bí òwe. Orúkọ mi ni Ọba Adélànà Adékúnlé Solomoni, tí ìnagijẹ rẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ Ta ló fẹ́ kú bàbá àgbà one, ta ló fẹ́ kú bàbá àgbà àkọ́kọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí Ọba Solomoni fún gbogbo àgbáyé pátá. Ibikíbi téèyàn bá ti ń mí, èmi ní kábíyèsí wọn. Ọkùnrin kan ṣoṣo tó mọ̀ àṣírí tó wà nínú okó àti òbò. Ọkùnrin kan ṣoṣo tó lè bá ẹnikẹ́ni sọ èyí tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tí kò dẹ̀ sí kankan tí ẹ ó máa ṣẹlẹ̀, tí kò sí kankan tó máa ṣẹlẹ̀. Tí bá ti sòótọ́ yẹn, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Tí kankan bá wá ṣẹlẹ̀, tí àyà bá wá kọ ẹnìkan tó jẹ́ kí kankan ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa bàjẹ́. Ẹ ti gbọ́rú ẹ̀ rí ni? Ẹnìkan ti sọ́rí láti ìgbà tẹ́ ti délé ayé. Nǹkan tí mo ń sọ yìí, ṣé o ti gbọ́ ẹni mẹ̀sáyà kan ti wáyé tó wá sọ bẹ́ẹ̀? Tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bá wá bàjẹ́, nǹkan tó bàjẹ́ yẹn kò ní sí àtúnṣe. Ìran yín mẹ́rin, ìran yín mẹ́rin ló máa jìyà ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìran mẹ́rin ló máa jìyà ẹ̀. Ire o.